K-Links TV, the leading experience.
Ọ̀tun ọ̀tun ni ọjọ́ ń yọ, ọ̀tun ọ̀tun báyìí ni òòrùn ń ràn lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Ọlọ́run Èdùmàrè yóò máa fi orí ọ̀tun, yóò máa fi jíǹkí gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ ìkànnì Klinks TV jákèjádò ilẹ̀ àgbáláyé tó ń tó nn. Mo fi ń kí wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì ti Klinks TV lákòókò tá a wà yìí. A rí i pé láti bí ọjọ́ 2 ìjọ́ 3 tí àwọn ìdíje lọ́lọ́kan ọ̀jọ̀kan tó ti ń lọ káàkiri ilẹ̀ Europe, bákan náà ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn ní igun ilẹ̀ Áfíríkà ń bí báyìí, bákan náà tó fi níṣe pẹ̀lú Nigeria Professional Football League, gbogbo ẹ̀ níṣe ló kọ́ra wọn lẹ́sẹ̀, tó sì jẹ́ wípé níṣe ni àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù padà ń lulẹ̀ torí pé ọ̀rọ̀ padà bú, ó padà ó ẹ mọ́ wọn lọ́wọ́. Kí ló fà á? Kí ni sábàbí? Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù wo ló dàbí ẹni pé lákòókò tá a wà yìí àwọn lulẹ̀ tán pátápátá ni? Ẹ̀ mọ̀ wọ́n torí pé ó ti fojú hàn àwọn ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ pé relegation ó ti fojú hàn pé ibẹ̀ làwọn ó wà ní sáà tí ń bọ̀. Bàbá sọ̀rọ̀ nípa líìgì àgbà ọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, àwọn ìdíje láti ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ nínú ìdíje ti WAFCON, ìyẹn ti bọ́ọ̀lù àwọn obìnrin nílẹ̀ adúláwọ̀, ìyẹn Women African Cup of Nations tó ń wáyé lọ́wọ́lọ́wọ́, ó tún légbá kan jọ̀rin lọ, ìyẹn ní àṣálẹ́ àná tó ń tẹ́nu ẹ̀. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mọ ipò tí ó ń kálukú wọn tí wọ́n wà. Ẹ mọ̀ pé eré bọ́ọ̀lù, lucky for the winner, ẹ̀kú rọ́jú for the loser ìní mọ̀ bá dé, torí pé eré bọ́ọ̀lù kò la agídí, kò dẹ̀ la wàhálà lọ. Ìwọ̀nba bí ẹ̀ bá ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ni àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù yòókù òun kálukú mọ̀ faramọ́ ní tó bá ti bẹ̀ jáde, torí pé eré báyìí òun là ń fi ọmọ ayò ṣe. Tó ń tẹ́nu ẹ̀ lórúkọ Ọlọ́run yẹn mo fi ń kí wa káàbọ̀. Mo kàn fún wa lélẹ̀ ní èrèfé torí pé bí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù lọ́lọ́kan ọ̀jọ̀kan bí wọ́n ṣe kojú ara wọn sí, pàápàá jùlọ èyí tó ní ṣe pẹ̀lú líìgì wa, ẹ̀ máa yànnà náà ẹ̀ dáadáa, torí pé ẹ̀ ó ní àwọn àlàyé kan nú tá a gbọ́dọ̀ fi gbé lẹ́sẹ̀. Bí ò bá sí àlàyé ńbẹ̀, a jẹ́ pé n tá à ń ṣe àjẹká kà pé irú nǹkan bẹ́ẹ̀ kò yé wa tó nù. Ṣùgbọ́n lápá bí ó yé wa, a sì mọ àmọ́ ọ̀tá, a sì mọ àpàdé àti àlùdíẹ̀ nínú líìgì àgbọ̀jẹ̀. Ṣùgbọ́n tó ń tẹ́nu ẹ̀ lórúkọ Ọlọ́run yẹn mo fi kí wa káàbọ̀ sórí ìkànnì lẹ́ẹ̀kan sí i. Bákan náà, lórúkọ olóòtú àgbà Káyọ̀dé Ọlọ́rundáre, lórúkọ àwọn ìgbìmọ̀ aláṣẹ láti ilé agbára látọ̀dọ̀ ọ̀gá wa Bọ́láńlé Emmanuel tí mọ́ ọ̀gá wa Àtẹ̀mílolúwa Ọlátúndé, tó mọ́ àwọn amójú ẹ̀rọ lọ́lọ́kan ọ̀jọ̀kan tájọ ṣe lákòókò tàwa, mo fi ń kí wa pé ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní eré bọ́ọ̀lù lágbàáyé lórí ìkànnì ti Klinks TV. A tún ti bẹ̀rẹ̀ ká tún máa já lulẹ̀ láwọn ìròyìn bó ṣe ń wáyé, ìyẹn tá a pè ní update, bó ṣe ń ṣẹlẹ̀ gangan ní yàjóyàjó. Bẹ́ẹ̀ náà ni màá máa kà á sétí wa, tá a sì mọ láǹfààní láti fi ojú wa wo ìran ayọ̀ lórí ìkànnì Klinks TV. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, oore kan tá ẹ lè ṣe wá ni pé ẹ máa lọ sórí YouTube, ìyẹn ìkànnì ayélujára yín, kí ẹ lọ máa subscribe sórí ìkànnì Klinks TV. Ní ṣíṣe bẹ́ẹ̀, a rí wípé gbogbo nǹkan tó jẹ́ ètò láti iléeṣẹ́ wa lẹ́yìn náà lẹ́ẹ̀mọ́ láǹfààní láti mọ ìjẹ̀gbáládùn ẹ̀ lápá àbítẹ́yìn wà ń bẹ̀ yẹn. Síwájú ohun gbogbo, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ mi o. Ẹ jẹ́ ká sí kalẹ̀ ká bẹ̀rẹ̀ sí ni máa tó lẹ́sẹẹsẹ. Máa bẹ̀rẹ̀ látinú líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, torí wípé ní òpin ọ̀sẹ̀ tí ń ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́yìn nínú líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún sáà tó kọjá lọ yìí, ó wáyé lópin ọ̀sẹ̀ tó ń tẹ́nu ẹ̀ ní àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù sì mọ ipò tí ó ń kálukú tí wọ́n bára wọn ní sáà tí ń bọ̀. Bó tiẹ̀ jẹ́ wípé kìí ṣe ìròyìn mọ́ pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rivers United, àwọn yìí wọ́n ti jáwé olúborí láti gba líìgì gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ tó gba líìgì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù mìíràn táwọn náà tó yẹ pé inú ìlà yìí lo ọkàn balẹ̀ ó ní wọ́n wà láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn wá, látàrí wípé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kọ̀ọ̀kan wọ́n padà lọ sí omi tó ń gbé wọn padà sẹ́yìn tá a mọ̀ sí relegation. Àwọn tó padà lọ àtàwọn tó padà yan yọ, á ṣàlàyé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú èsì ìfigagbága ọ̀hún náà tó ń ṣe match day 38 tó wáyé tí eléyìí tó gbẹ̀yìn nínú líìgì lórílẹ̀‐èdè wa Nàìjíríà lópin ọ̀sẹ̀ yìí. Ikọ̀ ti Plateau United wọ́n wà nílé wọn, wọ́n sì gba ikọ̀ Enyimba International lálejò. Àmì ayò 1-0 làwọn yùn náà fi borí Enyimba International. Enugu Rangers fìyà jẹ Akwa United, àmì ayò 2-0 ní. Kano Òun náà padà ṣe bẹ́ẹ̀, ó fìyà jẹ ikọ̀ tí 3SC di Olúyọ̀lé Warriors, àmì ayò 2-1 ló padà bá dé ní pápá ìṣeré ti Sani Abacha Stadium tó wà ní ìlú ti Kano. Ikọ̀ ti Rivers United, wọ́n tún fi ìjáwé olúborí, wọ́n tún fi lé gbígba ife ẹ̀yẹ wọn. Àmì ayò 1-0 náà fi ná ikọ̀ ti Gombe United. Bákan náà, ikọ̀ Wikki Tourists, ó padà ṣe bẹ́ẹ̀, ó fìyà jẹ Katsina United, àmì ayò 2-0 ni. Ikọ̀ ti Heartland láti ìlú Òwèrì, wọ́n fìyà jẹ ikọ̀ ti Kwara United, àmì ayò 1-0 ńlẹ́yìn ló bá dé. Bákan náà, MFM, wọ́n tún padà kan sáárù lẹ́ẹ̀kan sí, torí kan Nasarawa United ló lọ na MFM mọ́lé nífẹsẹ̀wọnsẹ̀ ẹyọ kan tó kù ní tiwọn. Àmì ayò 1-0 òní Nasarawa ló fi lọ nà wọ́n mọ́ ìta bàbá wọn. Dakada FC, àwọn fìyà jẹ ikọ̀ Sunshine Stars, àmì ayò 3-0. Abia Warriors náà fìyà jẹ Lobi Stars, àmì ayò 3-0 ni. Remo Stars, òun náà fìyà jẹ Niger Tornadoes, àmì ayò 3-0 ni. Bí àwọn èsì ìfigagbága èyí tó jẹ́ ìfigagbága tó gbẹ̀yìn nínú líìgì wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà bó ṣe wáyé lópin ọ̀sẹ̀ nu. Ẹ wá jẹ́ kí n wá kà á bó wọ́n ti wà lórí tábìlì yìí, àkàbà líìgì tó ń kálukú tó sì bára rẹ̀. Ikọ̀ Rivers United, àwọn yóò ti wà nípa àkọ́kọ́ tó ti gba líìgì lọ pẹ̀lú 77 points, àmì ayò 82, 77 points, 87 ó ní àwọn yóò fi gbà, 77 points iná fi gbà á. Plateau United ló wà ní ipò kejì pẹ̀lú 67 points. Ikọ̀ ti Remo Stars tó yẹ pé lọ́wọ́ yìí wọ́n ti gba tíkẹ́ẹ̀tì láti lọ́mọ́ gbá bọ́ọ̀lù nínú ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tó jẹ́ ti ẹlẹ́kùnjẹkùn tá a mọ̀ sí continental ticket. Ikọ̀ Remo Stars, wọ́n ti gba tíkẹ́ẹ̀tì ọ̀hún torí pé ipò kẹta òní Remo Stars ló parí sí ní sáà tó parí òun pẹ̀lú 62 points, wọ́n fi wà ní ipò kẹta. Kwara United, ipò kẹrin náà wà pẹ̀lú 58 points. Enugu Rangers ló wà ní ipò karùn-ún pẹ̀lú 56 points. Bákan náà, Nasarawa United, ipò kẹfà lòún parí sí pẹ̀lú 53 points. Enyimba International, ipò keje, 52 points. Ipò kẹjọ ní Gombe wà, 52 points. Bákan náà, Akwa United, ipò kẹsàn-án ló parí sí pẹ̀lú 52 points. Wikki Tourists, 52 points ló náà parí ẹ̀ sí pẹ̀lú ipò kẹwàá. Ikọ̀ Sunshine, ipò kọkànlá làwọn parí ẹ̀ sí pẹ̀lú àmì ayò 51, 51 points. And Niger Tornadoes, ipò kejìlá làwọn ṣe pẹ̀lú 51 points. Bákan náà, ikọ̀ Abia Warriors, àwọn parí ẹ̀ sí 50 àmì gẹ́rẹ́gẹ́, ìyẹn 50 points, pẹ̀lú 13 position, ìyẹn ipò kẹtàlá lórí tábìlì. Dakada FC, ipò kẹrìnlá làwọn parí ẹ̀ sí. Ẹ ti ń béèrè, ẹ ti ń fojú sọ́nà pé ibo wá ní ikọ̀ Shooting, ibo làwọn padà parí ẹ̀ sí. Ikọ̀ ti Lobi Stars parí ẹ̀ sí ipò kẹẹ̀ẹ́dógún pẹ̀lú 49 points. Bákan náà, orí borí yé ó bá ikọ̀ Shooting Stars wà ní ipò àkẹrìndínlógún, 16 position lórí àkàtà tábìlì náà parí ẹ̀ sí pẹ̀lú àmì ayò 48, ìyẹn 48 points péré oníkọ̀ Shooting ni wọ́n rí sàjọ nínú sáà bọ́ọ̀lù tó parí, ìyẹn nínú líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀ wa Nàìjíríà. 48 points oníkọ̀ Shooting náà rí sàjọ, wọ́n sì fi wà ní ipò 16, ìyẹn 16 position. Katsina United wà ní 17 position pẹ̀lú 48 points. Bákan náà, ikọ̀ ti Heartland, Kano Pillars àti MFM, àwọn yìí ni wọ́n di ipò 18 sí ipò 20 ni wọ́n dì í mú. Ní tó wá jẹ́ oríborí iye bẹ̀ ni pé ikọ̀ Shooting, orí kó wọn yọ, wọn ò lọ sí relegation torí pé àmì ayò ìyẹn goal ló ṣe yàtọ̀ láàrin àwọn ti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Katsina United, tó yẹ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, Katsina United, Heartland, Kano Pillars àti MFM, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ò ní wọ́n lọ sínú relegation, yẹn ni pé àwọn padà sínú abala kejì líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀ wa Nàìjíríà tá a mọ̀ sí NNL, ìyẹn báwọn lápá abẹ̀yẹn. Ikọ̀ Shooting Stars, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dáwọ́ ọ̀dùnnú ìyẹn lánàá nígbà tí àwọn ìyẹn lópin ọ̀sẹ̀, nígbà tí àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn jáde, tí wọ́n sì rí pé ikọ̀ Shooting wọn ò padà lọ sí relegation fún sáà tá a wà yìí. Kódà, ẹni tí ń ṣe honourable commissioner nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣeun Fákóredé, àwọn náà sọ̀rọ̀, wọ́n sì fi dùnnú wọn hàn pé bó tiẹ̀ jẹ́ pé nínú òfin nínú ọ̀la oníkọ̀ Shooting ni wọ́n fi láǹfààní àti yan yọ kúò ìyẹn níbi tí relegation, àwọn sì bá wọn dúpẹ́. Kódà àwọn wá ṣe ń lérí pé àdídùn òní ọ̀sán ó so ní sáà tí ń bọ̀ fún ikọ̀ tí Shooting. Bákan náà, kí n máa tẹ̀ kẹ́sẹ́kẹ́sẹ́ àwọn ìròyìn tó tún jáde lórí líìgì àgbọ̀jẹ̀ wa. Ẹni tí ń ṣẹ́rí àjọ FA, ìyẹn àjọ tó ṣe kò kárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ìlú ti Ìjẹ̀bú yẹn ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ti bẹ̀rẹ̀ tẹ̀sẹ̀ bọ ìwádìí kan láàrin ìfigagbága tó wáyé láàrin ikọ̀ ti Remo Stars àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ìjẹ̀bú United, ìyẹn nínú FA tó ń wáyé nílùú Ìjẹ̀bú yẹn nípínlẹ̀ Ògùn. Torí pé nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, ẹ̀yàn máa lọ sórí social media lọ́lọ́kan òjọ̀kan láti lọ wo àwọn Èyí tó ṣẹlẹ̀ láàrin ikọ̀ ti Remo Stars àti Ìjẹ̀bú United, torí pé àṣekágbá ife ẹ̀yẹ FA final tó wáyé ìyẹn ní pápá ìṣeré nílùú Ìjẹ̀bú Òde, níṣe ni wọ́n gbá bojú wò mí gba ìyẹn penalty shootout, tó sì jẹ́ pé àwọn aṣọ́lé àti àwọn agbábọ́ọ̀lù ló dàbí ẹni pé ejò lọ́wọ́, nítorí wípé aṣọ́lé níṣe ló dúró tiri lójú ilé tí ò tiẹ̀ lọ láti lọ attempt pé òun fẹ́ mú bí àwọn ojúgbà rẹ̀ ṣe ń gbá penalty wọlé. Aṣọ́lé ò tiẹ̀ attempt láti mú penalty rárá. Bákan náà, ìkànnà àwọn agbábọ́ọ̀lù inú Remo Stars ńṣe nìyún ló gbá penalty, ló gbá lọ throwing. Ìyẹn báyẹn lápá abẹ yẹn tó ń tẹ́nu ẹ̀. Àjọ FA yẹn, àjọ tó ṣe kòkárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nípínlẹ̀ Ògùn, ti wá ní láìpẹ́ láì jìnnà àwọn ò kẹsẹ̀ bọ ìwádìí kí ló fa sábàbí tó dàbí ẹni pé níṣe ni wọ́n fix match yẹn. Yẹn ni pé ejò ó lọ́wọ́nú nínú ìdíje tó wáyé ìyẹn nípínlẹ̀ Ògùn ọ̀hún. Tó ń tẹnu ẹ̀ láti bẹ̀, ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára tó ń lọ lọ́wọ́ nílẹ̀ adúláwọ̀, bá sọ̀rọ̀ nípa ife ẹ̀yẹ àti ilẹ̀ adúláwọ̀ láàrin àwọn obìnrin, ìyẹn Women African Cup of Nations tó ń wáyé tọ̀tẹ̀ yìí, ó tún wáyé bẹ́ẹ̀ náà ló sì ń tẹ̀síwájú, bó tiẹ̀ jẹ́ wípé ìta fún òkú òkú ṣe bẹ́ẹ̀, òkú gbà á lágídí, torí pé ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Super Falcon, wọ́n ṣe ipa tó lágbára láàrin àwọn àti orílẹ̀-èdè ti Morocco. Ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin àwọn méjèèjì, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó fa kíkì débi pé kódà ó lágbára púpọ̀ jù, bó tiẹ̀ jẹ́ pé nígbẹ̀yìn gbẹ̀yìn ibi tá a fẹ́ kówó sí náà ló padà wò sí. Àmọ́ ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tó fi jẹ́ pé ìyẹn ìpele tó kángun sí àṣekágbá semi-final láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ti South Africa, ìyẹn Banyana Banyana, ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè South Africa àti orílẹ̀-èdè ti Zambia tó wáyé ìyẹn ní àyà àjẹta. Àmì ayò 1-0 òní orílẹ̀-èdè South Africa náà fi fìyà jẹ ikọ̀ ti Zambia pẹ̀lú penalty bí èèyàn ṣe láǹfààní àti jẹ́nu. Bákan náà, ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Super Falcon, àwọn ọmọ wa wọ́n ṣe dáadáa ìyẹn ní orílẹ̀-èdè Morocco nígbà tí wọ́n gbàlejò orílẹ̀-èdè tó gbàlejò ọ̀hún gangan, ìyẹn orílẹ̀-èdè ti Morocco fúnra wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ wọn fa kíkí o, torí wípé ikọ̀ Super Falcon wọ́n pa itú méje ìyún tí ọ̀dẹ́ máa ń panu gbọ́. Àmọ́ nígbẹ̀yìn gbẹ̀yìn, ikọ̀ agbábọ́ọ̀lù ti Morocco ló padà yanyọ pẹ̀lú bojúwòmí kí n gbà 5-4 ní penalty òní wọ́n fi padà fi yanjú ẹ̀, tó sì jẹ́ pé orílẹ̀-èdè Morocco àwọn ló gba, àwọn jáwé olúborí lábalábẹ́, bó tiẹ̀ jẹ́ pé Alimot Ayinde tí ń ṣe gbajúgbajà agbábọ́ọ̀lù fún ikọ̀ ti orílẹ̀-èdè wa Nàìjíríà, òun ló kọ́kọ́ gba káàdì pupa jáde kúrò lórí pápá, ìyẹn ní ìṣẹ́jú 47, ìyẹn 47 minutes. Ó ní Alimot Ayinde ni wọ́n ti kọ́kọ́ fún ní káàdì pupa látọwọ́ adarí ayò tó darí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ní àná òde, kó tó wá di pé lẹ́yìn ìgbà náà ikọ̀ ti Super Falcon wọ́n tún jà ribiribi, wọ́n tún ṣáájú orílẹ̀-èdè ti Morocco mi àwọn lẹ́yìn ìgbà tí wọ́n gba káàdì pupa tán, ìyẹn tó fi ń jáwé olúborí ní déédéé ìṣẹ́jú 55, ìyẹn 55 minutes. Ó ní ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ó ní àmì àwọn ikọ̀ ti Morocco. Bákan náà, nígbà tó di bí ìṣẹ́jú 6 lẹ́yìn ìgbà náà, ikọ̀ Morocco náà jà raburabu, wọ́n dẹ́yọ kan padà tó fi kú sí àmì ayò kọ̀ọ̀kan, ìyẹn lábala òun gbò wá di ìṣẹ́jú 1 lé ní 70, ìyẹn 71st minute, ìyẹn 71 minutes. Ṣé ti rí gbajúgbajà agbábọ́ọ̀lù tó tún ṣe dáadáa nínú ìdíje yìí, ìyẹn ọmọ bíbí orílẹ̀-èdè wa Nàìjíríà Rasheedat Ajibade, òun náà tún gba káàdì pupa, ìyẹn káàdì jáde kúrò lórí pápá látọwọ́ adarí ayò yìí bákan náà, tó túmọ̀ sí wípé agbábọ́ọ̀lù mẹ́sàn-án péré òun ikọ̀ Super Falcons ni wọ́n fi kojú orílẹ̀-èdè ti Morocco nínú ìfigagbága yìí tó wáyé láṣálẹ́ àná. Kódà àmì ayò kọ̀ọ̀kan yìí òní wọ́n sì gbà tó fi di 90 ìṣẹ́jú, ìyẹn 90 minutes, tí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tó fi tẹnubodò, tí wọ́n tún fi wá fún wọn ní ìpele yìí tó tún kàn, ìyẹn extra time. Wọ́n sì gba àfikún ìṣẹ́jú ọ̀hún náà pẹ̀lú 30 minutes tán fi kún, tó fi kú sí 120 minutes tí wọ́n fi gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Agbábọ́ọ̀lù mẹ́sàn-án oníkọ̀ Super Falcon òní wọ́n fi gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tó fi dé bojúwòmí gbà. Ìgbẹ́ sì mọ̀ wípé bojúwòmí gbà sì rèé, orí boríyé ilẹ̀ yìí ò mọ́ bọ́ sí. Nígbẹ̀yìngbẹ̀yìn, orílẹ̀-èdè ti Morocco ó padà gbẹyẹ pẹ̀lú àmì ayò 5-4 kú lọ́wọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣẹ̀wárí ẹni tí ń ṣe honourable minister, ìyẹn minister fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Sunday Dáre, wọ́n ti padà gbé òṣùbà kóríyá fún àwọn agbábọ́ọ̀lù Super Falcon wípé bẹ́ẹ̀ lọ́mọbìnrin ṣe, torí bẹ́ẹ̀ ti ṣe ẹ ṣe dáadáa, bó tiẹ̀ jẹ́ wípé ẹ fìdí rẹmi, ṣùgbọ́n akitiyan yín lórí pápá a rí wípé ẹ ṣe dáadáa. Ìyẹn ní honourable minister ló fi ń kín àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti ń gbé sáárà àti oríyìn Fún ikọ̀ ti Super Falcons ìyẹn nínú ìdíje òun bó ti wáyé nu. Ẹ wá jẹ́ kí n sáré ṣàlàyé fún wa bí ó ṣe máa tẹ̀ sọ́wọ́ wájú bó bá ti di ọjọ́ Sátidé, ìyẹn òpin ọ̀sẹ̀ tí à ń wò yìí. Ó ní ikọ̀ ti South Africa òun àti orílẹ̀-èdè ti Morocco, òun ni wọ́n jọ máa fà á mọ́ra wọn lọ́wọ́ lọ́wọ́. Ìyẹn báwọn ni ó fi jẹ́ àṣekágbá tó máa wáyé ní ọjọ́ Sátidé. Ọjọ́ Friday, ìyẹn òpin ọ̀sẹ̀ tá a wáyé, ó ní ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà àti Zambia ni wọ́n àjọ máa gba àkọta láti máa gba third place, ìyẹn láàrin àwọn méjèèjì, ìyẹn báwọn lápá bẹ̀yẹn. Láti bẹ̀yẹn náà ni màá sì fi máa ré lọ sí òkè òkun, torí pé àkókò àwọn tí ń kó mi ń papá mọ́ra. Àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lókè òkun, inú ikọ̀ Manchester United, ikọ̀ Chelsea, Arsenal àti Liverpool, wọ́n ti ń dúró pé kí ní ṣẹlẹ̀ nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ìmọ̀ tẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan tí sì máa ṣàlàyé ẹ̀ bó ṣe láǹfààní àti máa jẹ́ lákòókò yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látinú ẹ̀ṣẹ́ kíkàn, torí àwọn olólùfẹ́ ẹ̀ṣẹ́ kíkàn wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ń bi mí léèrè pé kí ló dé tó kì í sọ̀rọ̀ pa ẹ̀ṣẹ́ kíkàn. Ẹ jẹ́ ń sá fẹsẹ̀ kan kí n fi ya ibi agbo ẹ̀ṣẹ́ kíkàn. Ògbóǹtarìgì akan ẹ̀ṣẹ́ lágbàáyé tó tún jẹ́ tí a mọ̀ sí Tyson Fury, arákùnrin ti padà sọ̀rọ̀ ṣàlàyé wípé ṣe rí ìjà tó máa ṣẹlẹ̀ láàrin Anthony Joshua àti Alexander Usyk tí ń ṣe tí wọ́n ti jọ bára wọn mú nǹkan lẹ̀ láti bí oṣù mélòó kan sẹ́yìn, níbi tí Anthony Joshua tó ti pàdánù bẹ́ẹ̀tì rẹ̀ méjèèjì sọ́wọ́ Alexander Usyk. Ẹni tí wàá ṣe Tyson Fury ti wá sọ̀rọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ wọn o tó jẹ́ ìfigagbága ọ̀njàre wọ́n ní tó bá ti padà fẹ́ wáyé, ìyẹn eléyìí tó máa padà gbá lẹ́lẹ́kejì oṣù tó ń bọ̀ ọ̀hún náà ni wọ́n máa inú oṣù kẹsàn-án, ẹ má bínú, ó ní ìyẹn máa padà wáyé láàrin Anthony Joshua àti Alexander Usyk tó ti máa padà pàdé lẹ́lẹ́kejì. Tyson Fury ti wá sọ̀rọ̀, ó ní ṣẹ́rí Anthony Joshua táwọn wò ó, ó ní kò dáhùn lójú pé yóò padà ṣe àṣeyọrí nígbà tí bá ń kojú Alexander Usyk yẹn nínú ìfigagbága ẹlẹ́ẹ̀kejì tó máa wáyé láàrin àwọn méjèèjì. Láti bẹ́ẹ̀ ẹ jẹ́ mórílẹ́nu ikọ̀ ti Arsenal. Ṣẹ́rí agbábọ́ọ̀lù tí ikọ̀ Arsenal tí wọ́n dà fún tòló láti gbé láti inú ikọ̀ ti Lyon, mú sọ nípa Lucas Paqueta. Lọ́wọ́lọ́wọ́ báyìí ikọ̀ Arsenal wọ́n ti ń dèrè bẹ́ẹ̀ láti rí i pé agbábọ́ọ̀lù yìí ó darapọ̀ mọ́ wọn, bó tiẹ̀ jẹ́ wípé owó tó tó £55 million ó ní Paqueta, ó ní ikọ̀ Lyon wọ́n ní àwọn fẹ́ fi ta ọmọ àwọn, ṣùgbọ́n lọ́wọ́ yìí wọ́n láwọn ti já owó sẹ́yìn o. Bí ikọ̀ Arsenal bá ti rí £34 million péré kí wọ́n wá mú Lucas Paqueta kúrò nínú ikọ̀ ti Lyon, yóò sì lọ darapọ̀ mọ́ wọn. Bákan náà nínú ikọ̀ ti Manchester United, ṣẹ́rí Lisandro Martinez, agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn láti inú ikọ̀ ti Ajax Amsterdam, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Man U. Kódà ó ti ṣàyẹ̀wò ara ẹ̀ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, òun náà wà lára àwọn agbábọ́ọ̀lù tí ikọ̀ Manchester United tí wọ́n mọ̀ lò láti sáà tí ń bọ̀. Ìyẹn bá ńlápá bẹ̀yẹn. Ikọ̀ Chelsea lọ́sàn-án, ikọ̀ Chelsea tún gbìyànjú, wọ́n tún kó owó tó tó £55 million lọ sí orílẹ̀-èdè ti Spain yẹn nínú ikọ̀ ti Sevilla, tí wọ́n sì fi ń lù bóyá àwọn fi lè gba agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ ti Sevilla yẹn Jules Kounde. Ikọ̀ Sevilla kọ̀ jálẹ̀, wọn ò gba £55 million lọ́wọ́ ikọ̀ Chelsea fún agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn wọn tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè ti France, ìyẹn Jules Kounde. Ìyẹn bí ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun náà ni mò ń já yín sí un. Láti bẹ̀, Oleksandr Zinchenko, agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn nínú ikọ̀ ti Man City ni, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Arsenal torí pé ó ti ṣàyẹ̀wò ara ẹ̀, kódà yóò bẹ̀rẹ̀ sí ní máa gbá bọ́ọ̀lù nínú ikọ̀ Gunners láti sáà tí ń bọ̀ lọ. Oleksandr Zinchenko, agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn lápá àlàáfíà, ìyẹn left full back ló jẹ́ nínú ikọ̀ ti Manchester City. Gbogbo ọ̀rọ̀ ló ti wọ̀ pátápátá láàrin ikọ̀ ti Man City àti ikọ̀ ti Arsenal lórí agbábọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ kí n máa fẹ́lẹ̀ kí n máa fi ṣe lọ àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé tó jẹ́ ọlọ́rọ̀ sọ̀rẹ́ tó máa wáyé lónìí. Láàárọ̀ òní láago 11, ikọ̀ Man U àti Crystal Palace wọ́n ti bára wọn gbá, Man U sì nà wọ́n pẹ̀lú àmì ayò 3. Bó bá ti di láṣálẹ́ yìí, ikọ̀ Sporting CP láti orílẹ̀-èdè Portugal òun àti ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Roman AS Roma láti orílẹ̀-èdè ti Italy, wọ́n á máa fẹ́ kẹ́sì nàjú láṣálẹ́ ibẹ̀ ń ìní màá sì fi máa dánu dúró ná. Abẹ́ bá gbádùn, ẹ jẹ́ ká tún pàdé ìyẹn lọ́la lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ má gbàgbé pé lórí YouTube Klinks TV òun ni kẹ́ ẹ ti lọ subscribe, kẹ́ ẹ dẹ̀ máa follow wa. Bákan náà lórí ti Facebook wa Klinks TV, ẹ máa follow wa kẹ́ lè máa rí àwọn ètò tí ó ń ti àkàtà iléeṣẹ́ wa jáde, kẹ́ lè mọ ìjẹ̀gbádùn ẹ̀ lápá tí ń bẹ̀ yẹn. Lórúkọ olóòtú àgbà Káyọ̀dé Ọlọ́rundáre, lórúkọ àwọn tó wà nílé ilé agbára tán bá mi ṣe tẹ̀ fi ń jẹ̀gbáládùn ẹ̀ ń bẹ̀ yẹn, látòrí Ọlátúndé Tèmilolúwa tó ń tẹ́nu ẹ̀ ní ọ̀gá wa Bọ́láńlé Emmanuel, àwọn náà wà ń bẹ̀ tán bá wa ṣe. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ mi o. Ẹ tún pàdé mi lọ́la fún àkọ́tún ètò yìí. Ojú òní tì wá títí dìgbà náà, kẹ́ lọ́jọ́ rere o. Ó dàbọ̀.
K-Links TV, the leading experience.